You ready? My brother, henceforth, this your hand must always be busy. Keep it where God created it to be. Distinguished ladies and gentlemen, it gives me great pleasure to ask Mr. Rogers to hold the hand of Mrs. Janet Rogers. Mrs. Rogers, please show them your ring. Show them your ring. Show them. Any man that looks at you lustfully will fall down and die. Any time your husband looks at any woman lustfully, God will forgive him. Ṣé ká máa ṣépè ní kí ni à kí ni à ṣé èpè wa ni a máa ṣépè jọ wedding? Kí ló ṣẹlẹ̀ gangan? Let me pray that prayer again. My darling sister, any man that wants to snatch you from my brother, he will fall down and die. Amen? Ṣàmín o. Mr. Rogers, no woman will take you from her in Jesus' name. Any woman you look at lustfully will lose her job. But God will forgive you in Jesus' name. Amen. You feel like kissing, abi? Kiss her, kiss her. I know. Bó ṣe ń ṣe, I notice. Bó ṣe máa ń ṣe mí náà nìyẹn. Ẹ̀hẹ́, kiss her. Ó ti tó, ó ti tó. You will impregnate this woman o. All right. We are going to spell the name above all names, the name at which every knee shall bow and every tongue confess. Please give me a J. Hello? Hello? Give me a J. E. S. U. And S. Congratulations. Iná Ọlọ́run kì í jóyàn. Congratulations. Queen goes on her knees for her king, feeds him. Are they going to kiss? Oh, Odijunisha. Ah, oh. Ah. Please give him something to drink. Give him something to drink. God bless you. And please stay there. Stay where you are. Stay there. Oh. Hey, my brother, DJ, bring it down. Bí ìyàwó mi ṣe ṣe fún mi jọ wedding rèé, ó kúnlẹ̀ nígbà tó fẹ́ fún mi lóúnjẹ. Last time tó kúnlẹ̀ fún mi lóúnjẹ lé wa nìyẹn o. Tí bá ti ní baby, I'm hungry, kneel down, I want to eat. Daniel, ebi ò tí ì pa ẹ́. So enjoy it now o. Ṣó ti tẹ́ ẹ lọ́rùn? Kò tí ì tẹ́ ẹ lọ́rùn. Ṣìkúnlẹ̀, ṣìkúnlẹ̀, kúnlẹ̀, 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 kúnlẹ̀. Enjoy it o. Ó máa dúró díẹ̀ sí bíi 2 minutes ẹ̀. But gbádùn ẹ o. Now o. Because my wife, baby, won't you kneel down when I'm eating on the table? She say, àánú ẹ̀ ń ṣe mí. Ó jẹ́ jẹun kébi má pa ẹ́ kú. In the building. Mommy and Alhaji Sonny, Daddy, I see you. God bless you, man. God bless you. Mo ń bọ̀, mo ń bọ̀. A kú ewu ọmọ o. Ladies and gentlemen, the responsible husband will not stand up and feed his wife. Jẹ́ ìsọ̀kan tẹ́mi ṣe nígbà tí mo marry. Ìyàwó mi, ó fẹ́ máa fi show ipò òun ní respect. Nígbà tó fẹ́ fún mi cake, ó kúnlẹ̀, mo rẹ́kẹ́, mo ń wò. Nígbà tó fẹ́ fún mi ní wine, ó kúnlẹ̀, mo rẹ́kẹ́, mo ń wò. Wọ́n ṣe pè mí báyìí, mo dọ̀bálẹ̀ ní straight. Ìwọ má dọ̀bálẹ̀ o. Jọ̀ọ́ torí Ọlọ́run má dọ̀bálẹ̀ o. Ladies and gentlemen, Mr. Rogers will feed his wife. Please, let's give him a round of applause. Not every man has this opportunity. Congratulations. And now he's going to give us something to drink. And they will seal it off. Seal it off. Even Kábíyèsí is feeling the love. He said, ìfẹ́ wo ló ràgbà bo environment tí mo wà yìí? Kábíyèsí o, kádé pẹ́ lórí kí bàtà pẹ́ lẹ́sẹ̀.
Make way. I need people to see them. I need people to see them. Ladies and gentlemen, once again, I'd like to welcome our father, His Imperial Majesty, the Alaafin and Paramount Ruler of Oyo, a father in a million, the custodian of our culture, Toyosi Adesanya, I see you. Custodian of our culture, father to all, please, out of respect, let us rise to welcome Ikú Bàbá Yèyé. Kábíyèsí o, kábíyèsí o, ọmọ kú tí ikú ò gbọdọ̀ pa, ọmọ àrùn tárùn ò gbọdọ̀ ṣe. Kábíyèsí o, kábíyèsí o, ikú bàbá yèyé, kádé pẹ́ lórí kí bàtà pẹ́ lẹ́sẹ̀. One of the most amazing boxers of his generation. Kábíyèsí o, kábíyèsí o, kábíyèsí o. Ọba kí ẹ, ọba kí ẹ, ọba kí ẹ. Now that Kábíyèsí is here, ladies and gentlemen, it gives me great pleasure to present to you the youngest couple of the year 2019. My sister Janet, face your husband. Face your husband. Face your husband. My brother, move closer. I don't want to see anything between you. Nothing will come in between you in the mighty name of Jesus. Hold her waist. Má bẹ̀rù anybody. She's your wife now. Madam, hold his shoulders. My brother, look in her eyes. Say, darling, I love you. Thank you for accepting to be my wife. I will love you for the rest of my life. Now, call him Olowo Orimi, my husband, my lover. I give you my all. Now, my brother, kiss her until somebody in her family will say, Ẹ gbà wá o. Don't stop, don't stop, don't stop.
Again, again. No, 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 no.
Fi kissing ṣe léṣe. When you wake up in the morning, you kiss her.
Hey, hey.
Afternoon, you kiss her. Night, you kiss her. When you're at work, you remember her. You will leave work, you will drive home. You will go and kiss her. Táyé tí bá yọ, wàá kàn. Ladies and gentlemen, I present to you Mr.
Ó tó, ó tó. Ó pọ̀, ó pọ̀.
and Mrs. Rogers. Ẹ ká fún ọ ní àtẹ́wọ́. You may be seated. God bless you. Thank you very much. Thank you. Cameraman, please leave the couple alone now. Otunba Muyiwa Rogers, I see you. Please leave them alone. What is on their mind to do?
Love you anyway. You are all welcome here. I'm not going to make so much speech because there is no other person fit to be the chairman of this occasion today, because I've been nurturing the wife of today for the past 19 years. Toyin Adegbola is a woman of substance. She's a great woman. She lost her husband 19, the father of this daughter today, she lost her 19 years ago, 2000 exactly. You can see she's a woman of substance. I really congratulate you, Toyin. You are a great woman.
The couples of today, I have a little advice for you. All the people you have seen here today, it's not because of you. I mean, if Alaafin is here, you can know it's not because of you. It's because of your parents. So this is a big thing they have done for you today. And I wish you will do it for your own children too, inshallah. God will help you to do it for your children. Where is the MC? Are you sleeping? This is another wedding that people would like to see because I've seen so many things I can do to today. You know, we used to watch them on the TV, and there are so many faces. Free of charge today. Oh, that's a great one. Ṣé bàbá Kọ̀sọ́kọ́ náà wá? Ṣé Kọ̀sọ́kọ́ wà níbí? Ta ló wà bẹ́ẹ̀ tí wọ́n ní free of charge a máa mú yín lónìí? Odùlé, where is Odùlé? Sajẹ is there. I mean, I don't know. Whether Odule will say he doesn't know me again. Kweju Ogunmola is there when you are, I mean, you used to borrow a vehicle to act out all this rest of it. And will you say you don't know me again today? Why are you not with me here? You should stand with me here. Really? I mean, this is a great occasion. Toyin Adegbola is a great woman. Honestly, if you can nurture a child for over 19 years and she's getting married today, you know the woman has done very well. And she is not yet married up to today. I don't know whether tomorrow, after this occasion, whether Toyin is going to marry to another person. I'm not sure again. Oh, she wants to marry you, and you are going to pay a lot of money. I don't, mi rò pé tó bàtà yẹn gbé o, yóò sọ ẹ lẹ́sẹ̀. Ẹ wẹ́ mi lè sọ pé mo wà lẹ́yìn ẹ dáadáa o. À ń gbádùn yín délé, gbogbo yín là ń gbádùn yín. Ẹ ń ṣe dáadáa. Iṣẹ́ tẹ̀ ń ṣe yìí, Ọlọ́run ní ìbàjẹ́. You are really great. Ó sá lọ ní orí mi, Jìnnàdù ń bọ̀ lọ sá lọ. Orí wa ń bí ọbẹ̀ kí Aláàfin. Jìnnàdù ewèrè sọ̀ ń sá lọ ni. Ń bọ̀ lọ wá ń lọ. Ọbẹ̀ kí kábíyèsí lónìí. Mo dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run fún gbogbo yín o. You are all great and you are making us so happy. We love you. We really love you, and God will be on your side. You will grow more and more. Sky is the limit for all of you. Kábíyèsí, once more, I don't want to make a very long speech. Once Baba is here, I mean, one of our senior, I mean, high chiefs in Ibadan is also here, Chief Lekan Alabi.
Very confused now. Mo ń rọ ẹni tí màá fẹ́ náà àwọn méjèèjì yìí. Mi ì tí make up mind mi. Mo ń wò bóyá kí n marry ìyá Àwẹ̀ró àbí kí n marry Tóyìn Adégbọlá. Please. Okay, kí n kú fẹ́ àwọn méjèèjì. Mo ti make up mind mi. Mọ́mì,